Lẹ́ o arábìnrin.
Lẹ́ o.
Lẹ́ jọ ọmọ mi jẹ́jẹ́ mi jẹ́ mi mo jókòó sí ilé mi, jẹ́jẹ́ mi jẹ́ mi mo jókòó mi tọ́ọ̀yàn nínú ìlú yìí o. Ọmọ mi wàá mú ẹjọ́ sùn mí, ìyọnu kan lù ú ní odò dọ́mọ ọmọlọ́dún la pẹja nù wọ́ọ̀kùtù tẹnìkan dẹ́ mú tó pa ẹja nínú wẹ̀ tó tún da odò tó tún wá mú ọmọ mi tó tún bẹ̀ sí kọ́pọ̀ pọ̀tì. Arábìnrin jọ̀ọ́ kọ́ mọ yín kẹ́ ń ṣe ẹ́ o, bí ẹ bá jẹ́ fi òkà wò ó, tó bá jẹ́ fi wo yẹ òkà obìnrin yẹn dúró di wọ́ ọmọ tuntun ó gba ẹja nú wẹ̀ ọjà tó ọmọ ọlọ́mọ mú wàhálà àti oògùn lápá.
Etí ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀.
Jọ kí ló fẹ́ sọ lẹ́nu ìwọ ìka ènìyàn yín.
Àwọn ẹja wíwìnwín lọmọ yìí ṣàlódò. Mo dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, mo dà sódò. Mo ní kó jẹ́ kán gbójúmọ̀ ya wọn. Kò sí ohun tí ò fi mí wé tán. Òun ni mo ṣe bá wí.
Kò tó bẹ̀rẹ̀ sí kásápẹ́ ẹ ọmọ mo ṣe gbà ẹ mọ́lá ọmọ ọlá mẹ́ja ọmọ ẹja ẹ mo dà odò ẹ jọ ṣé ẹja ẹ dàjẹ́ ọmọ ó dàjẹ́ rù ẹ ṣé ọjà ẹ ní torí dúró bẹ̀rẹ̀ sí kánájú mọ́ mi.
Ó dà bá lè.
Ẹ pẹ̀lẹ́ o gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀.
Ṣé kò sí?
Ṣé wọ́n fi èmi àtẹ àti kọ́kọ́ kò sí ní ìdí ayò ní Abíọ́dún tí mo lu ẹ̀dùn olú ẹ̀ sí ká gàpá dúró bẹ̀ sí ká dúró gàpá dúró èsì gbẹ́dẹ̀ sẹ́gbẹ́dẹ̀ sàwò òjò ni mo ti fẹ́ bá ẹja yìí, aya ẹ fẹ́ mú mi kọlu ẹ. Bẹ́ẹ̀ ni aya ẹ fẹ́ mú mi kọlu ẹ o. Déyà ẹ bá dìde mú ẹ mú mi kọlu ẹ, Olódùmarè gbọ́ wọ gan wo di àṣà o.
Bàbá Oǹdó, kí ló ṣẹlẹ̀?
Ọmọ yìí ni àwọn ìjẹ wéwèwé ló ń ṣàlódò. Mo sì gbà lọ́wọ́ ẹ̀, mo dà sódò. Mo ní kó jẹ́ kán gbọ́njú mọ́ ẹ̀.
Ẹnu sọ̀hún oje. Ah, bàbá Oǹdó, dákun ọ̀nà.
Mi fẹ́ lu gbẹ́ngbẹ́ lórí ti bá a lù ú, mo di alukọjá ààyè mo lu adákó.
Ó yẹ kó tìǹà kí n tó dé. Bẹ́ẹ̀ ni ó yẹ kó nà kó níbà wí ni ìwọ ọ̀nà ọmọ èèyàn nítorí ọmọ ẹja. Ẹ lọ́kọ̀ wọ̀ ló bí irú ọmọ ẹ̀ ṣé òun lè mọ̀ ọ̀nà.
Tó bá jẹ́ fi kó bí ọmọ rí wọ́n lè ká mú irú ọmọ yín ọmọ géńdégéńdé yìí ló bẹ̀ sí ká lù ú. Èmi ọmọ ṣe mo ṣe ṣe o, mo jù ṣẹ́jú ìyàlówó yí ẹ̀ ló ní oyún fọ́dún mẹ́sàn-án, olóyún fọ́dún mẹ́sàn-án, mo tún gbé oyún ẹ̀, mo tún gbé lọ sí ọsibítà, ó tún la bí ọmọ ọsibítà, mo tún tọ́jú ọmọ mi tó tún tí kò ń tẹ́ yín. Ẹ o ọmọ sí apá yìí sí ó dùn ẹ́?
Ó ń dùn mí.
Ó dùn ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ o Olódùmarè gbà mí o, ṣé wọ́n gbọ́ bẹ́ẹ̀? Ó yá ká lọ bẹ́ẹ̀ gbẹ́ngbẹ́, ṣé o gbọ́? Ó yá ká lọ sí ilé. Kọ́kọ́ wò bóyá òrìn ẹ gan, bóyá òrìn ẹ, bóyá ó ti kan rẹ̀.
Nǹkan kò sí, nǹkan kò sí.
Ọlọ́run yù ẹ́ o, ó kájà fi apá ọmọ mi ṣe bí inú sán, o ti kú. Mo gbìn ẹ́ o gbẹ́ngbẹ́.
Ẹ mo ti gbẹ́ ṣé o bàbá Òdò, má bínú o. Ẹ mọ̀ pé.
Wọ́n mọ̀ fọmọ bú wa.
Gbẹ́nu sọ òun pé kó tó fọmọ bú ọ, ṣé òun mọ bàbá Òǹdó ni? Ó mọ̀ kó burú tí ní bá bí bàbá Òǹdó, ó lè gòkè kó jági kó ní kí n dọ̀bálẹ̀ kó bá kó bò mí kí ogun jẹ́nu mi kó tún jáde. Bàbá Òǹdó ló bá fà wàhálà. Dákun wá, àmọ̀ pé wá ṣé wọ́n fi ṣe ọ ni? Orí rẹ̀ ò pé. Ẹ bọ́ bó ṣe ń ṣe bó ṣe ń rí èèyàn ní kí ìyá ọmọ òun kó tó gbóyún rẹ̀ fóṣù mẹ́sàn-án, kó tó bí, kó tó náwó lórí ẹ̀. Ẹjọ́ rẹ̀ sì kọ́ èmi lórí orí mi ò pé.
Baálé mi, ìwọ náà tó ń fọmọ bú.
Ọkọ sọ ẹni fọmọ bú ọkọ ọmọ ayé tí mo ṣe lórí rẹ̀ ni ṣé wọn ò pẹ̀lú tó tó bímọ ni tó bímọ. Lọ sí àgẹ òsì. Oúnjẹ mi kọ́. Ó ṣe kí akọ́kọ́ bá ń gbé kaná jẹ.
Prosecuting counsel for the government. Agbẹjọ́rò fún ìjọba. Kí lẹ ní láti sọ?
Olúwa mi ò, mi ò ní nǹkan kan láti sọ ń sìn, mo sì dúró náà.
Defense counsel for Dayo Ayilara. Agbẹjọ́rò fún Ọ̀gbẹ́ni Ayilara.
Olúwa mi, mo fẹ́ rọ ilé ẹjọ́ yìí pé kẹ́ ṣí ojú àánú wo oníbàárà mi, torí pé àwọn jàǹdùkú ẹgbẹ́ ló fipá mú lọ, òun náà kó lọ. Olúwa mi, ní ìbá bẹ́ ilé ẹjọ́ yìí kó ṣíjú àánú wò. Ẹ ṣé olúwa mi.
Ilé ẹjọ́ yà lọ fún ìsinmi ráńpẹ́ kan fún ìṣẹ́jú 5. I rise. Yes, ma'am. Bẹ́ẹ̀ ni ma. Ó wà. Because nínú court lẹ́ẹ̀kan, mo notice pé ẹ̀yin àtàwọn ìtókù yín ẹ̀ ń ṣọwọ́ kan, ẹ̀ ń nawọ́ kan, kò yé mi. Ó dẹ̀ ń distract me. Mo wá wò pé àgbàlagbà ní kí n pè yín pé kí ni kan gangan tí ẹ̀ ń try àti ṣe, torí kò yé mi.
Ẹ ṣeun, inú mi tiẹ̀ dùn pé ẹ ṣàkíyèsí débẹ̀. Ẹ wò ó, àwọn onígbà wo nígbọ̀nwọ́, báwo bá gbà wo nígbọ̀nwọ́, àwọ̀ àtẹ, àwọ̀ àyà. Sáì tèmi fún tá fún yẹn ni pé ọmọ awo ni, torí mo dẹ̀ mọ̀ pé yìí náà ọmọ awo ni, àwọn ayé náà dẹ̀ tún ni.
Kí ni ẹ?
Ẹ gbà mí lọ́wọ́.
Ọwọ́ òsì, ṣùgbọ́n ọwọ́ òsì máa fi shake yàn ni. And again, mi ò ń shake anybody tí màá mọ̀ báyìí. Ẹ wo, kí ni kan gangan gangan tẹ́ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ ṣeun. Ṣé rí ọmọ tẹ́ fẹ́ dájọ́ ẹ̀ yẹn, ọmọ mi ni. Ó pẹ̀lú ohun tí mo ṣe ń fún yín sáìn yẹn. Ọmọ tẹ́ wá ń wò yẹn, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni, kò sí wá kò sí lẹ́yìn. Àti wípé ẹ̀sùn tán fi kàn yìí, ọmọ mi ò jalè rí. Mi ò mọ̀ bóyá kò bá ní ká pè ní o, bí àṣìṣe ni o, kò tiẹ̀ yé mi. Àmọ́ gbogbo ẹ̀gbẹ́ ẹ̀ṣẹ̀ àṣàánú mi.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín nítorí ẹ jẹ́ àgbàlagbà, mo ṣe fẹ́ fún yín chance. Lákọ̀ọ́kọ́, mi ò ṣàwò, kẹ́ ẹ gbọ́ dáadáa ń sìn. Ẹ̀kejì ni pé tẹ́ bá wọnú ilé padà síbẹ̀ yẹn, tẹ́ bá lọ náwó àwo tẹ́ ń ná yẹn sí mi again, tẹ́ fi ń distract mi yẹn, màá di kọ́lọ́pàá gbé yín ni kọ́tì yín mọ́lẹ̀, màá ṣáà dí pẹ̀lú yín later. Ṣẹ gbọ́? Lẹ́ni kẹta ni pé ọmọ yín tẹ̀ ń sọ yẹn, ó jalè o, kò jalè o, ó jẹ̀bi o, kò jẹ̀bi o, àṣìṣe ni o, kì í ṣàṣìṣe. Tá a bá ti dénú ilé, tá a bá ti dájọ́ ẹ̀, tí kò jẹ̀bi, á filẹ̀, á máa lọ. Ṣùgbọ́n tó bá jẹ̀bi, àwọn òfin àbá.
Cut! Ẹ jókòó.
Lẹ́yìn atótónu lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, for the government and for Ayílára, a rí i dájú wípé Ọ̀gbẹ́ni Dayọ̀ Ayílára ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn pátápátá láìkù kan, nítorí ẹni tí wọ́n bá kọ́ ní ìkà tí ó dẹ̀ ṣe, dájúdájú ìkà ń gbénú ẹni náà ní tẹ́lẹ̀. Fún ìdí èyí, ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí fi ẹ́ sí ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Mo lọ wọ́n pínlẹ̀ báyìí. Màmí, màmí ọmọ lọ. Mo lọ lọ lọ, mo lọ lọ lọ, fi mí lẹ̀. Bọ̀dá Kànjí, bọ̀dá. Bọ̀dá Kànjí, ọlọ́pàá ti fẹ́ wá mú mi o.
Darling, I'm set.
Okay.
Oníṣẹ́
Báwo jẹ náà? Apart of food.
Looking very nice.
Thank you.
That's my wife.
Yes.
Okay, my daughter.
Okay, yes, I will go.
All right.
All right.
Ah, brother.
Mo ń lọlé ní torí pa close lé ní àti close.
Ah, ọ̀gá ńkọ́?
Wọ́n ti jáde, wọ́n ní ká máa lọlé.
Ah!
Kí ni nǹkan náà tó yẹ kí náà máa dùn pé àti tẹ̀ close lé ní?
Mo fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn ni.
Ẹni tó bá dọ̀là wá dẹ̀ máa gbà.
Ah, well, ìyẹn náà wà bẹ́sẹ̀. All right.
Okay.
See you tomorrow.
Yeah.
Ah, kí lélẹ̀? Ẹ gbà mí, kí lélẹ̀?
Ta ni yẹn? Ah, but èmi nìkan ni mo wà lẹ́nà. Who is that? Frame picture Badmus ló jábọ́. Thank God pé glass ẹ̀ fọ́. Okay.
Hello? Hello, darling. Yes, Mrs. Badmus speaking. Ah! Ọkọ mi l'accident. Kí lorúkọ hospital náà? St. Michael Hospital. I am on my way. Okay. No wonder it's been Badmus. Nurse, báwo wà ní báyìí?
Wọ́n wà ní coma. Láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, wọ́n máa lajú.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi. Mo fẹ́ kẹ́ excuse me fún ìṣẹ́jú díẹ̀. Màá join yín láìpẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe prayer fún ọkọ
Ẹ má disturb wọn jù.
Mi ò ní disturb, mo promise yín. Ẹ ṣé gan.
Badmus.
Ah, Fèyíkẹ́mi.
Ìwọ tún ni. Bẹ́ẹ̀ni, èmi ni, èmi náà ni. Káàbọ̀ sáyé.
Pẹ̀lẹ́, a ní rí jàǹbá mọ́, kò ní kú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́.
Ọmọ mi, ẹ bá mi dúpẹ́ gidigidi lọ́wọ́ ìyàwó mi. Ẹ wo, obìnrin rere ni lọ́dẹ ọkọ. Ah, ah. Ìgbìyànjú ẹ̀ lórí mi gbogbo àti wọn kó máa èmi gan mo ń fìlẹ̀. Ẹ wo, mo ṣe wà ní kómà ẹ̀ tí mo wà lórí bẹ́ẹ̀dì bí mo kàn ń gbọ́ ohùn bẹ́ẹ̀ pé àdúrà látọ̀run, bẹ́ẹ̀ ni pé àwọn ogun ọ̀run ló ń gbàdúrà fún mi. Tí mo fi tají, mo lè máa tají báyìí, ó ní mo rí. Ẹ wo, ìyàwó gidi ni, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bó ṣe yẹ kó ṣe náà nìyẹn. Tí ò bá gbàdúrà fún, ta ló tún fẹ́ kó gbàdúrà fún?
Àmọ́ ti settle bill. So ká kàn máa lọ ní ọ̀nà àwẹ̀ àmà gba oògùn.
Ṣé wàá
Pẹ̀lẹ́, kú tọ́jú.
Yes, ma. Bí ẹ jẹ́ àmà lọ.
Rọra o, rọra.
Yèyé o, irú agbára wo ni Fèyíkẹ́mi gbójúlé gan tó fi ń díwọ́ lọ́nà gbogbo iṣẹ́ wa tí kò jẹ́ kí a ní àṣeyọrí lórí ní tá à ń ṣe látọjọ́ yìí?
Yèyé, ẹni tó bá ṣe ntẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ orí ntẹ́nìkan ò rí rí. Ìmọ̀ràn tèmi ni wípé ẹ jẹ́ akọ́ ọlọ́gbọ́n kó lè mọ̀ wípé ayé pé méjì.
Ẹ wò ó, ìmọ̀ràn tèmi ò bá gbà wá ni wípé ká ṣe ọ̀rọ̀ Fèyíkẹ́mi ní pẹ̀lẹ́kùtù. Ọmọdé Fèyíkẹ́mi búròkò, ó ń bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere pa ni.
Padà òde àdáni kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Ẹ wo ìyá, ṣe rí ọ̀rọ̀ ọmọ Fèyíkẹ́mi yìí kò fẹ́ yé mi mọ́ rárá. Ṣe rí gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi, wọ́n fẹ́ ká ṣọ̀rọ̀ ẹ̀ ní pápápá ká pàdánù tá lòun gan.
Yèyé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ ipa èmi ò gbẹ́rẹ̀gbè bí mo tiẹ̀ ṣe wà yìí, inú bí mi, ẹ̀jẹ̀ ń wù mí, mọ̀ gbẹ́ngbẹ́ mi. Kẹjẹ ká lọ mú ẹ̀jẹ̀, ká wá bẹ̀rẹ̀ sí ní wọn láti ilé ìwòsàn kan lọ sí ilé Kejì kó lè mọ̀ pé ayé pé méjì.
Fèyíkẹ́mi fọwọ́ padà mí lójú. Ta ní gúnyán fún Fèyíkẹ́mi náà tó ní tọbẹ̀ òṣòro? Sọ̀rọ̀ ló jáde lẹ́nu wọn. Wọ́n ní ká fẹ̀sọ̀ ṣe ọ̀rọ̀ Fèyíkẹ́mi. Sọ̀rọ̀ Fèyíkẹ́mi tó gba ká ṣe ń pẹ̀lẹ́ kùtù. Kóun nìkan ṣoṣo máa da gbogbo ẹgbẹ́ yìí láàmú. Ń wàá fi yé wípé agbára jẹ agbára lọ. Ẹ wo, kò wá sí ṣíṣe, kò sáyé. Ẹyẹ táyé o, ẹyẹ wuyì, ẹ wá múra ní pápápá, kẹ wá gbalẹ̀ Fèyíkẹ́mi lọ, kẹ lọ fún níwọ̀jẹ, kẹ jẹ́ kó tójú oorun dójú ikú, kó wá gbà fàyè pé méjì. Kí ló dé ń dí wa lọ́wọ́? Kò sì fẹ́ já ráyè ṣe tiwa. Ẹni bá sì ti ní ká má ráyè ṣe tiwa báyìí, á wá gba ìròjọ́ ìráyè àgbèlè lọ́wọ́. A sì ti gbélé lọ́wọ́, kò fẹ́ gbà. Ẹ kúkú já aràn sóde ọ̀run.
Fèyíkẹ́mi, oúnjẹ ẹni kò bẹ̀rẹ̀ sí ní jẹ.
Kí n máa jẹ?
Bẹ́ẹ̀ ni, kò máa jẹ.
Èmi ṣé èèyàn máa ń fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀ ni?
Fèyíkẹ́mi, ìwọ sọ yí pé wọn kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀, sọmọ ẹgbẹ́ wa ní ẹni wo bí o, oúnjẹ tó jẹ lójú àlá yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní jẹ ń sìn.
Fèyíkẹ́mi, ìwọ fẹ́ ṣígbàgúdẹ wò láì ṣàwọ̀ ẹlẹ́yẹ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní máa jẹ.
Ẹ rí pé ìyá ọ̀dẹ̀ arìndìn pàápàá nìyí, tí kì í bá ṣe pé ẹ gọ̀, oúnjẹ tẹ ní kí n máa jẹ lójú àlá tí mo ní rárá mi ò jẹ, lè wá fẹ́ kí n jẹ lójú ayé.
Fèyíkẹ́mi, kí ló ń gbénu ẹ̀ gan-an? Ṣọ́ọ̀bù àwọn tó ń bá sọ̀rọ̀ ni àwọn àyà ni àwọn òjijì fi arápá ọ̀sán má balẹ̀.
Àwọn afúyẹ́ gẹ́gẹ́ nìyẹn.
Ẹgbẹ́nu sọ̀hún járe, kẹjẹ́ kí n gbọ́rọ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ níyẹ, ìyẹ́ òṣìwò ló ń fúyẹ́ gẹ́gẹ́. Ṣẹ́rí ìyẹ́ yìí yẹn, bàbá ẹ písìsì ẹ̀ pẹ̀lú scissors má dalẹ̀. Ẹ wá o, ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín bí ṣe sọ fún yín yẹn o. Ṣé mo wí pé ajá tó bá wọlé tó ẹkùn, ó di dandan kó fi ẹ̀jẹ̀ wẹ̀. Tí ẹ bá wá ṣọ́ ara yín, ẹ fi ẹ̀jẹ̀ wẹ̀ jáde kúrò bíbá. Ẹ máa àwọn kíní wọ̀nyí. Ah! Àwọn arábí máa fẹ́ kí n bínú. Ẹ máa fẹ́ kí n bínú. Tí mo bá dẹ̀ bínú tán, ah! Tí mo bá bínú tán, ah!
Kí ló dé?
Ìyá, ọwọ́ ọ̀dà.
Ó dàbí bò.
Ẹ̀wọ̀n yẹyẹ, olórí burúkú gbọ́ lọ́mọ Fèyíkẹ́mi yẹn o. Ṣé rí bá a ti débẹ̀, olórí burúkú ni. Ṣé ní gbogbo máa ṣe ń bá a fà tó máa ṣọwọ́ báyìí, iná gbogbo ara rẹ̀, gbogbo yẹn wa ló ti rẹ tó máa bọ̀.
Omi ní kóró náà. Kára bẹ̀rẹ̀ sí tù, kára rọ̀ yìí. Ó bá ló ṣoògùn kàmú, ẹni máa jẹ abéèrè. Fèyíkẹ́mi ti jálé agbọ́n, ó di dandan kágbọ́n tàpá. Ó sì ti kọwọ́ bọ̀ mí lẹ́nu. Ó rí i pé mo gọ́wọ́ náà jẹ, mo gé já. Fèyíkẹ́mi, ẹ wò, ẹ wá gbọ́ o, ẹ já sọ gbogbo ẹ̀ ti pàdé, kẹ́ ẹ wá lọ sọ fún alára, kẹ́ ẹ sì sọ fàjèrò, ìlà àrọ̀ kún pàpà kò gbọ́dọ̀ gbẹ̀yìn. Ẹni mo ní kí gbogbo ọmọ ẹgbẹ́ kó pèsè síbí nípàdé.
Ó ní case kan tí a fẹ́ kẹ́ bá wa handle. Yeah. A ní ilẹ̀ 1,000 hectares kan.
Tó jẹ́ ti family wa. Àwọn kan wá wá from nowhere, wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá wa lójú, wọ́n fẹ́ gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. So a dẹ̀ rí pé ẹ̀yin lè competent láti handle case yẹn, àwa fẹ́ kẹ́ bá wa lọ síbẹ̀, kẹ́yìn náà lọ fojú rí ilẹ̀ tá à ń sọ̀rọ̀.
Àti wípé tẹ́ bá fi lè bá wa ṣe, tẹ́ bá wa gba ilẹ̀ yìí, àwọn bàbá wa wọ́n ti sọ wípé àwọn máa fún yín ní 50 acres of land.
Ẹ má bínú, wrong place lẹ wá yìí. Tó tọ́ ni, mi ò ń ṣe àwọn case bẹ́ẹ̀ yẹn. Lọ́ọ̀yà lẹ bá gbà, you get a barrister tó máa bá yẹn handle ọ̀rọ̀ ilẹ̀. Àwọn tó bá ti ń dúró lórí àwọn òde àpò yẹn kì í ṣe iṣẹ́ tó yẹ kí n máa ṣe. I'm a judge. Ṣe get? So nǹkan tí mo lè ṣe fún yín ni pé màá pe kan náà àwọn lawyers tí mo mọ̀ tó máa bá yín handle ẹ̀.
Ẹ wá tẹ̀lé wa lọ ni, nítorí pé abẹ́rẹ́ kan kò gbọ́dọ̀ kọ́ wọn aṣọ.
Kọ̀ọ̀kan kan ò gbọ́dọ̀ kọ ohun odò.
Ẹ wá tẹ̀lé wa ni.
Okay. Tí wọ́n bá dẹ̀ ro lọ́nà mi o, tí wọ́n tún gbé yẹ̀wò dáadáa, èèyàn á rí i pé nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn kò yẹ kí ó jẹ́ ordinary lawyer ló máa handle ẹ̀. Ah, hectares lẹ pé ìyẹn ó ní kí odidi judge lọ. Tí judge bá débẹ̀ bí rèmi báyìí sìn, wọ́n á mọ̀ pé ọ̀n ńlá ló wà. Wọ́n sì lè máa gbó lọ́ọ̀yà lẹ́nu. Ṣùgbọ́n final statement wà lẹ́nu tèmi.
You are right.
Àbí ẹ mọ̀ ń rìn, ẹ rìn wá síbi tó dáa. Ẹ wà very smart. Ẹ wà very smart.
Tó bá ti yá kò pẹ́ mọ́.
Nísinsìnyí.
Ó ti yá.
Ẹ ó better so that àtàbá tètè débẹ̀ wọn ní lè àhà. Èyí dẹ́rẹ́bà yìí tó ń ṣe kí o. Ó sọ pé òun bọ̀.
Mo kàn ní kí n wá wo ẹ̀ náà ni.
Actually, mo fẹ́ sáré jáde pẹ̀lú àwọn ladies yìí lọ síbi kan tó wà very very important.
My dear, mo sorry gan, o ò ní lè lọ.
Ah, no, my dear, ó wà very important kí n lọ o. Ó wà very important.
Please, trust me on this. O ò ní lè lọ sẹ́. You know what? Padà sí ọ́fíìsì ẹ̀, máa wá rí ilẹ̀.
Padà sọ́fíìsì mi. It's all right.
Ìwọ ọmọ Fèyíkẹ́mi, ó tún ti bẹ̀rẹ̀ láti máa dí wa lọ́wọ́ iṣẹ́ wa, wàá dẹ̀ gbà.
Ẹ̀yin, mo ti sọ fún yín wípé àgbàdo onígò lélẹ̀ ó ti di àwòmọ́jú fẹ́ di.
Darling, what is wrong with you? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó ṣe ń ṣe òye mi. Ó kò máa wá ibì kan tó máa máa jókòó sí. A kàn máa wá ẹnu ilé ibi ká wà ní yàrá sẹ́yìn, kò má rí ẹ̀ kó wà ní toilet kó sọ pé wọ́n ń relax. Àbí kò kàn lọ wà ní kitchen kó máa ronú or something. Mo ti ń wá látàárọ̀ ọmọkùnrin látòkè ẹ̀sìn náà. Kí ló dé? What are you thinking about?
Actually, kò ṣe pé mo rò nǹkan kan tó serious. Mo kàn ń rò àwọn nǹkan kéékèèké kéékèèké kankan ni.
I know you very well, my love. I know when you're not happy. And I think I know why.
What?
So you mean this of mommy can promote me?
No, it has nothing to do with that.
Ó ní ṣe pẹ̀lú pé mo sọ fún mọ́mí àbí mi sọ fún mọ́mí. Ìyẹn kọ́ ló matter. Nǹkan tó mi mọ̀ ni pé a lọ sọ́dọ̀ mọ́mí mi. Màá dẹ̀ lọ sọ fún wọn officially pé mọ́mí o, wọ́n ti promote me. Èmi now, I'm a chief judge. I'm not just a judge. Àbí? Then níbẹ̀ yẹn náà, Àwa ṣe nǹkan tó máa jẹ́ kí inú mummy dùn tó ti ń béèrè láti jẹ. Mo bí tí inú mummy bá ti dùn, inú tiẹ̀ náà máa ń dùn. Àwa sọ fún mummy pé remembrance daddy yẹn pé àsìkò tó ká lọ ṣe. Gbogbo wa àwa lọ sí village.
No, no, no. We don't need to do that. Ah, ah, ní láti ṣe remembrance kankan mọ́. Ẹni tó kú ti kú. A kàn ń ṣe wàhálà lásán ni.
No, àwọn ń ṣe bẹ́ẹ̀. Yorùbá ò ní rí bẹ́ẹ̀, nǹkan mìíràn àwọn máa sọ. Ẹ wọ́n á lè máa bú àwọn abúlé mi náà ni. Jẹ́ ká lọ ṣe.
Ọkọ mi, mi ò fẹ́ dẹ̀ láàmú ni. Mi ò fẹ́ dẹ̀ láàmú ni ká ṣẹ̀ṣẹ̀ tún máa lọ sí village lọ́hùn lọ́hùn.
Yeah, don't worry, má worry. Rárá, jẹ́ ká ṣe mo jẹ́ ká ṣe. You know, tá a bá tiẹ̀ kúrò níbi tá a lọ sí village bẹ́ẹ̀, wọn náà rí bí bẹ́ẹ̀ ṣe rí wa wà happy. À kí àwọn èèyàn, you know, dá bẹ́ẹ̀ náà. A lọ ṣe remembrance daddy, so bẹ́ẹ̀ náà wà happy. Mummy náà wà happy. Tó bá lè tó wà happy, I know that you be happy. All right, rest. I love you. Ṣé ẹ lọ parí ọkọ̀ tí mo ṣe? Bẹ́ẹ̀ lọ parí ọkọ̀ tí mo ṣe.
Látijọ́ yìí tẹ́ ẹ má tẹ̀sán pé bóyá ẹ ti ń bọ̀ wá wò mí.
Mami, ẹ má bínú. Ṣebí mo ti bẹ̀ yín lórí fóònù.
Ẹ à ohun tó ń dùn mí lọ́kàn ni mò ń sọ fún ẹ yẹn tí ń pẹ́ jù sí mi.
Ẹ wò mummy, ẹ má bínú, ẹjọ́ mi ni torí iṣẹ́ náà ni. Torí gbogbo táyà tó bá sọ pé òun fẹ́ wá, màá ní kó jẹ́ kí èmi àti ẹ̀jọ̀ wá, ó ní sùúrù fún mi. Èmi lè busy gan, ẹ mọ̀ irú nature iṣẹ́ tí mò ń ṣe, kó tó fà á nìyẹn. Àti pé ìgbéga náà là ń wá la ṣe ń ṣiṣẹ́ takuntakun. Inú mi wá dùn pé ìròyìn ayọ̀ tí à ń retí láti jẹ́ òun náà la gbé wá fún yín. Ṣé rí ní ibi iṣẹ́ mi, gẹ́gẹ́ bí adájọ́, wọ́n tún wá gbé mi gẹ́gẹ́ bí olórí gbogbo adájọ́ tó wà nílùú yìí. Ìyẹn ẹ mọ̀ pé judge ni mí tẹ́lẹ̀ lásán, nísìnyí wọ́n ti fi mí ṣe chief judge.
Ọlọ́run máa ṣe ó, máa dúpẹ́, ìròyìn ayọ̀ gan-an ni. Ọlọ́run á dẹ̀ wá wà pẹ̀lú yín. Ẹ ìgbéga ìgbéga lẹ tún máa máa rí. Lágbára Ọlọ́run, iṣẹ́ tó ẹjọ́ tó máa dá tó máa kó bẹ Ọlọ́run jẹ́ kó bá wọn dá. Ẹ̀yin ọkọ̀ bá dábọ̀ wà níṣẹ́ ẹlẹ́sẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú ojú ní tìyín. Ìbínú mọ́. Ẹ̀kọ́ tó mo fi ṣàfihàn sọ pé ó yẹ kí rí kí rí. Nípa ọ̀rọ̀ sàrà tí mò ń bẹ sọ lórí fóònù pé mo fẹ́ béèrè pé jọ̀wọ́ gangan ni ká tiẹ̀ lọ́nà ká lọ ṣe sàrà bàbá ẹ̀. Ẹ́ mo mọ̀ pé látijọ́ yìí àwọn fámìlì bàbá ẹ̀ kọ́ máa rò pé bóyá àgbà tí bàbá ẹ̀ ti kú látijọ́ ẹ̀ mo kàn ti gbàgbé ẹ̀.
Màmí, mo ti ní máa béèrè lọ́wọ́ yín wípé sàrà tẹ́ fẹ́ ṣe fún dáàdì mi yìí, ṣé dandan dandan ni ká lọ ṣe ní ìlú?
Ah, my dear, ó pọn dandan, ó pọn dandan. Nǹkan tó láti ṣe ni tó ń bá ṣe àwọn aráàlú daddy á máa rò pé bóyá mummy ti gbàgbé wọn, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó máa sọ nìyẹn, yóò mọ̀, ó máa affect wọn náà.
Mo agree pé ká ṣe remembrance náà, mo agree pẹ̀lú yín, but ṣé dandan ni ká lọ sílùú ni? Kò pọn dandan ká lọ sílùú náà. A lè invite àwọn tó wà lù káwọn náà máa bọ̀ níbi téèyàn bá ń gbé nílé èèyàn kí wọ́n wá bá wa ṣe ń bí báyìí. I mean, that's better.
Jẹ́ ká lọ ṣe nílùú. Ìwọ náà lè mojú orí bàbá ẹ̀, wàá lè mọ̀ pé lè bàbá ẹ̀ ní ìlú bàbá ẹ̀ ní àti kékeré ló ti mo ti gbé ẹ kúrò ń bẹ́ẹ̀. Àwọn fámìlì bàbá ẹ̀gbọ́n àti kékeré náà ti rí ẹgbẹ̀yìn kọ́ tiẹ̀ lọ fojú kan pé ọmọ ẹ̀gbọ́n àwọn rè, ọmọ àbúrò àwọn rè. Tàbá dẹ̀ lọ ní àárọ̀ àdé ní ìrọ̀lẹ́ tábà fẹ́ sùn.
A ti lè sùn, kò sí ohun tó rọ̀ tá a bá sùn. Wàá gba hòtẹ́ẹ̀lì á sùn, wàá fara mọ́ àwọn ará ilé díẹ̀. Ẹ mọ̀, èèyàn gbọ́dọ̀ sọ lẹ́nu náà, èèyàn mọ̀, á lè identify pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Wọ́n á lè mọ̀ pé èmi náà ni ọkọ ẹ̀, á lè máa bá wọn ṣe. Tó máa lẹ́yìn tó ń ṣe lọ́wọ́, a máa lọ síbẹ̀ regularly. Kò ní mi ò like kí wọ́n máa sá fún ọ̀rọ̀ lé, kò dáa. Ẹ jẹ́ ká lọ ṣe, ó necessary gan. Mummy ló máa sọ, tó bá sọ pé ó ti yá, we're ready. Àbí?
Òun náà mọ yóò ṣe tí Ọdún tá a máa ń ṣe ó mọ̀, ó dàbí pé bí a ní ẹ̀yìn oṣù, ó dàbí pé oṣù keje la wà yìí, ẹ̀yìn inú oṣù kẹsàn-án ni.
Kò sí problem. Tá a bá délé apply rárá, rí ẹ̀kẹ́ mọ̀ bá ṣe máa move.
Ẹ kí wàá lè fẹ́ jẹ báyìí, kí lè fẹ́ mu?
Anything ni ma, gbogbo oúnjẹ tí bá sì báyìí mo ready àti jẹ.
Gbogbo ọkọ anything tí bá ti ṣe, bó ṣe ń ṣe yóò yé mi sí o.
Badmus, káàbọ̀, kúmùrì, ó yá jókòó kó máa jẹ oúnjẹ tá a pèsè fún ẹ.
Dandan ni o gbúdọ̀ jẹ. Badmus, o gbọ́dọ̀ jẹ oúnjẹ.
Fèyíkẹ́mi, ní ìwọ, ó tún ti dé kó máa dí wa lọ́wọ́ iṣẹ́ wa.
Fèyíkẹ́mi, kí ni tó gbójúlé gan? Kí ni tó gbójúlé tó ń kí ẹ̀ láyà tó ń dí wa lọ́wọ́ tiwa?
Ẹ̀yin yìí máa burú o, ẹ máa láyà o. Ẹ ní kí ọkọ mi kó dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ mi kó wá jẹ oúnjẹ burúkú tẹ́ pèsè kalẹ̀. Badmus, dìde padà sí bedroom kó lọ máa sún ẹ. Ní báyìí ó ti wá tó gẹ́, ẹ ti wá sún mi kàn gírí báyìí. Mo léyìn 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 léyìn, ẹ kọ̀ ẹlẹ́ni dẹ́yìn. Àsìkò ti wá tó fún yín báyìí, kẹ́ ẹ dìde kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ tẹ́ pèsè.
Fèyíkẹ́mi, àwa ò gbọ́dọ̀ jẹ léyìí, ìwọ ni.
Fèyíkẹ́mi, oúnjẹ ọ̀ràn ni a gbọ́dọ̀ jẹ.
Ìwọ yẹn gangan lẹ máa jẹ. Ṣe bẹ́ẹ̀ lẹ prepare ẹ̀, ó láti dùn. Ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí jẹ. Mo ní kẹ́ ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí jẹ.
Fèyíkẹ́mi,
Mo fẹ́ kẹ́ jẹ. Ẹ̀yin ìka burúkú wọn wọ̀nyí.
Fèyíkẹ́mi, ṣàánú wa, má jẹ́ àjọ oúnjẹ yìí.
Wọn ò ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ òṣì. Ẹ̀yin mọ̀ pé ìwọ ni lẹ́ni kí ẹ̀dá èèyàn bíi titi yín kó bẹ̀rẹ̀ sí jẹ ìwọ. Ẹ̀yin náà wá jẹ ìwọ yẹn kẹ́ lè mọ bó ṣe ń rí lára. Mo ní ẹ máa jẹ. Bẹ́ẹ̀ ó yẹ kó dùn, ó yẹ kó dùn, ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ.
Fèyíkẹ́mi.
Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Bó ṣe yẹ kó rí fún yín nìyẹn. Tí kì í bá ṣe wípé ẹ̀yin èèyàn ẹ ya ìkà, gbogbo ọ̀nà kọ́nà pátápátá lẹ̀ ń wá láti pa mí ní ọkọ. Àmọ́ ẹ bẹ̀ mí náà bẹ̀.
Ìyá, ẹ wo sẹ́rí, ẹ jẹ́ ká fi Fèyíkẹ́mi lẹ̀. Ìyá, ẹ jẹ́ ká bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọdé yìí kó má pa àwọn tó kù tán. Ẹ wọ ọmọ ẹgbẹ́ wa ń sìn ẹ, àbí kí la fẹ́ ṣe báyìí yé?
Ìyá, ṣé mọ̀ pé mo sì ti ṣèkìlọ̀ lórí ọ̀rọ̀ Fèyíkẹ́mi tẹ́lẹ̀? Mo ní ká fọmọdé yìí lẹ̀, ká máa ṣọ̀rọ̀ rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fọmọdé rẹ̀ búrò kó ń bojú ẹ̀yìn. Ẹ wo, òun ló délẹ̀ tó yìí.
Padà á lè fi Fèyíkẹ́mi lẹ̀ o. Léyìí tó ṣe yìí, Fèyíkẹ́mi ti tán rọrọ̀ rù. Ó ti jẹ́lé ẹgbọ́n dodo sì ní kẹ́gbọ́n ó ta Fèyíkẹ́mi. Ẹ wò, gbogbo wọn ló nípọn láyà. Èmi ìrẹ́jẹ̀ mú ẹ jẹ́ jẹ́ pé ṣe mi, ẹ jẹ́ ajá lọ́rẹ́. Ẹ pẹ́ gbá gúdẹ kí Fèyíkẹ́mi kó mọ̀ pé bí èèyàn bá tọ́ ṣoṣo, ó rí ṣoṣo ni.
Wèrèrè o.
Fèyíkẹ́mi, ó ṣe ìtọ́, ó ti wá múnú bí mi pátápátá pátápátá báyìí. Ah! Yéè! Igbá gúdẹ o, igbá gúdẹ o, má bọ̀.
Mo sì sọ ọmọ wípé.
Irọ́, irọ́.
Fèyíkẹ́mi, ló dé? Ó yá, jẹ́ àlọ́. Aṣọ òkò wọn ẹ lọ ni. Ó yá. Má jẹ́ kó bínú.
Ọ̀gá mi ó jẹ́gbọ̀n yìí.
Mọ́kànlá la máa ń lọ.
Ibi báyìí náà ni.
Ẹ ó yà, kí ló ń dá wa dúró?
Ẹ máa jókòó, èrò ọkọ̀ ò tí ì pẹ́.
Àìrọ̀, èèlò ni ẹ máa ń, èrò mélòó lẹ máa ń gbé?
Mẹ́wàá mẹ́wàá ni.
Mélòó lẹ máa ń san?
₦100 péré ni.
₦100. Ẹ gbẹ́ wa, a san 15.
Ẹ máa san 15.
Ẹ a san 15.
Ẹ yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ó yá, ẹ̀yin ọmọ, ẹ gbọ́kọ̀ sínú omi.
Irọ́ o, já ká lọ, ká má máa pẹ́, já lọ jàre.
Ìwẹ̀ ti bá mo jù. Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi, ẹgbẹ́ wà wá gúnlẹ̀. Fèyíkẹ́mi, ẹ bá mi gbé ọlọ́kọ̀. Ẹ bá mi fà, ẹ bá mi fà. Ẹ gbà mí, ẹ gbà mí.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, awẹ́dẹ́wẹ̀rìṣà, àtòrí ẹni tí ò sunwọ̀n sí, ògbìgbà tí gba láìlára, abiyamọ tí dorí ìlémèrè. Fèyíkẹ́mi, ọmọ àmọ̀ pé bó o ló ti rí gan-an.
Ìyá Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ Olúláyìn, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣí ọkọ mi àti ìyá mi létí kí wọ́n máa gbọ́ mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi là wọ́n lójú kí wọ́n máa rí mi.
Ẹ bó o ti sọ, ewé ayé ti wí, Ẹ̀gbọ̀rún sì ti gbà á. Ó yẹ tẹ́wọ́ yín, ẹ pápọ̀, ẹ fi ra etí yín méjèèjì. Fẹ́yíkẹ́mi lòun fẹ́ bá yín ní gbólóhùn, ó yẹ gbéra sọ. Ó yẹ ẹ wò ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú àrínà, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò.
Ìyá mi àmọ̀ pé ìyá dáadáa, abiyamọ òkú ọ̀rọ̀ ọmọ. Mo mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ sí ọ yóò lè dùn mọ́ ọ nínú, àmọ́ kì í ṣẹjọ́ èmi náà. Àsìkò ló tó àti pé bá a ti kọ́ pé ó máa rí nìyẹn. Ìyá mi, ṣé o rántí oore tó ṣe létí odò lọ́jọ́ kìíní àná tí ọmọ kékeré kan kó ẹja tó fẹ́ pa wọ́n, ṣùgbọ́n tí ò jẹ́ kó pa wọ́n?
Ẹ̀yin ọmọ, irú kí ló ń ṣe ń bẹ̀ yẹn? Òun mú ẹja. Ẹja wo ló fẹ́ jẹ́ nù òbí jẹ́ ìwọ jẹ́ ìwọ. Àwọn ẹja wíníwíní yìí ẹ ní jẹ́ kó gbójúmọ̀ ìyá wọn, kó gba kẹ́ńsì, kó pọn mi, kó wọnú ìlú lọ fún mi. Ó ti gbọ́. Gbẹgbẹgbẹgbẹgbẹ já sílùú.
Nígbà tó máa fi délé, wọ́n máa fọmọ bú ẹ, wọ́n bú ẹ dáadáa nítorí wípé o ò bímọ.
Arábìnrin, jọ̀wọ́ kọ́ máa ń kẹ́ ṣe ẹ́ o. Bí ẹ bá jẹ́ fi òkà wò ó, tó bá jẹ́ fi wo yẹ òkà obìnrin yẹn lóòdì wọ́ ọmọ tuntun, ó gba ẹja núwẹ̀ ọjà tó ọmọ ọlọ́mọ mú wàhálà àti oògùn lápá.
Ẹ ti ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀.
Kú ẹ̀fẹ́ tó jọ, kí ló fẹ́ sọ lẹ́nu ìwọ ìka ènìyàn yìí?
Àwọn ẹja wíìnrìn lọmọ yìí ṣàlódò. Mo dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, mo dà sódò. Mo ní kó jẹ́ kó gbójúmọ̀ ya wọn. Kò sí ohun tí ò fi mí wé tán. Òun ni mo ṣe bá wí.
Kò tó bẹ́ẹ̀ sí ká sápẹ́ ẹ ọmọ mo ṣe gbà ẹ mọ́la ọmọ ọ̀la mẹ́ja ọmọ ẹja ẹ mo dà odò ẹ jọ ṣé ẹja ẹ dàjẹ́ ọmọ ó dàjẹ́ rù ẹ ṣé ọjà ẹ ní torí dúró bẹ́ẹ̀ sí ká lọ́jú mọ́ mi.
Ó dà bá lè.
Ẹ pẹ̀lẹ́ o. Gbẹ́ngbẹ̀ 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 mọ bẹ́ẹ̀ jà.
Ṣé kò sí?
Bẹ́ẹ̀ ni gbẹ́ngbẹ̀ mọ bẹ́ẹ̀ jà. Ṣé wọ́n fi èmi àtẹ àti kọ́kọ́ kò sí ní ìdí ayò ní Abíọ́dún bí mo lu ẹ̀dùn olùwẹ̀ sí ká gàpá dúró bẹ̀ sí ká dúró gàpá dúró èsì gbẹ́dẹ̀ sẹ́gbẹ́dẹ̀ sàwò ọjọ́ ni mo ti fẹ́ bẹ́ẹ̀ jà yìí. Aya ẹ fẹ́ mú mi kọlu ẹ. Bẹ́ẹ̀ ni aya ẹ fẹ́ mú mi kọlu ẹ o. Déyà ẹ bá dìde mú ẹ mú mi kọlu ẹ. Olódùmarè gbọ́ wọ gan wo di àṣà o.
Bàbá Oǹdó, kí ló ṣẹlẹ̀?
Ọmọ yìí ni àwọn ìjà wéwèwé ló ń ṣàlódò. Mo sì gbà lọ́wọ́ ẹ̀, mo dà sódò. Mo ní kó jẹ́ kán gbọ́njú mọ́.
Ẹnu sọ̀hún oje. Ah, bàbá Oǹdó, dákun ọ̀nà.
Mi fẹ́ lu gbẹ́ngbẹ́ torí ti bá a lù ú, mo di alukọjá ààyè mo lu adákú.
Ó yẹ kó tìǹà kí n tó dé. Bẹ́ẹ̀ ni ó yẹ kó nà kó níbà wí ni ìwọ ọ̀nà ọmọ èèyàn nítorí ọmọ ẹja. Lọ́kọ̀ wọ̀ ló bí irú ọmọ ẹ̀ tí òun lè mọ̀ ná.
Tó bá jẹ́ bí kò bí ọmọ rí wọ́n lè ká mú irú ọmọ yín ọmọ géńdégéńdé yìí ló bẹ̀ sí ká lù ú. Èmi ọmọ ṣe mo ṣe ṣe o, mo jù ṣẹ́jú ìyàlówó yí ẹ̀ ló èní oyún fọ́dún mẹ́sàn-án. Olóyún fọ́dún mẹ́sàn-án, mo tó gbé oyún ẹ̀, mo tó gbé lọ sí ọsibítà. Ó tún la bí ọmọ ọsibítà, mo tún tọ́jú ọmọ mi tó tún tí gò ń tẹ́ yìí. Ẹ o ọmọ sí apá yìí sí ó dùn ẹ́?
Ó ń dùn mí.
Ó dùn ẹ́? Ẹ o Olódùmarè gbà mí o. Ṣé wọ́n gbọ́ bẹ́ẹ̀? Ó yá ká lọ bẹ́ẹ̀ gbẹ́ngbẹ́, ṣé wọ́n gbọ́? Ó yá ká lọ sí ilé. Kọ́kọ́ bóyá òrìn ẹ gan, bóyá òrìn ẹ, bóyá ó ti kán rẹ̀.
Nǹkan kò ṣe, nǹkan kò ṣe.
Ọlọ́run yọ ẹ́ o. Ó kájà fi apá ọmọ mi ṣe bí inú sán, mo ti kú. Mo gbìn ẹ́ o gbẹ́ngbẹ́.
Ẹ mo ti gbẹ́ ṣé o bàbá Òdò, má bínú o. A mọ̀ pé.
Wọ́n mọ̀ fọmọ bú wa.
Gbẹ́nu sọ òun pé kó tó fọmọ bú ọ. Ṣé òun mọ bàbá Òǹdó ni? Ó mọ̀ kó burú tí ní bá bí bàbá Òǹdó, ó lè gòkè kó jági kó ní kí n dọ̀bálẹ̀ kó bá kó bò mí kí ògbón jẹ́nu mi kó tún jáde. Bàbá Òǹdó ló bá fà wàhálà. Dákun wá, àmọ̀ pé wá. Ṣé wọ́n fi ṣe ọ ni? Orí rẹ̀ ò pé. Ẹ wọ bó ṣe ń ṣe bó ṣe ń yá èèyàn ní kí ìyá ọmọ òun kó tó gbóyún rẹ̀ fóṣù mẹ́sàn-án, kó tó bí, kó tó náwó lórí ẹ̀. Ẹjọ́ rẹ̀ sì kọ́. Èmi lórí orí mi ò pé.
Baálé mi, ìwọ náà tó ń fọmọ bú.
Ọkọ sọ ẹni fọmọ bú ọkọ ọmọ àwọn ìmọ̀ọ́sẹ̀ lórí rẹ̀ ni ṣé wọn ò pẹ̀lú tó tó bímọ ni tó bímọ.
Ìyẹn ló fà á tẹ́mi fi tọ̀ ìyá wa Yemọja lọ wípé kí wọ́n jọ.
Yèyé o, gẹ́gẹ́ bí ìlérí mi tẹ́ fàṣẹ sí lọ́jọ́ kìíní, yèyé, mo ti lọ, mo ti padà, nítorí pé mo ti dá bàbá mi lágara, mo ti dá ìyá mi lágara, Mo ti dá ọkọ mi lágara pàápàá. Yèyé, kété tí mo ṣe ìgbéyàwó, tí mo bímọ ni mo padà wá gẹ́gẹ́ bí ìlérí mi. Àmọ́ nǹkan kan ló kọ mí lóminú yèyé. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní àṣẹ nítorí ọmọ tí mo bí. Mo fẹ́ lọ mú.
Ó ṣe wá burú báyìí. Fi ọmọ náà sílẹ̀, kì í ṣe májẹ̀mú tó bá wa dá nìyẹn.
Yèyé o, nǹkan tó gbé mi wá sáàfin lẹ́nu ni wípé mo fẹ́ wá tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Yèyé o, ṣé ẹ rí ọmọbìnrin tí ẹ̀ ń wò lọ́kàn yìí?
Tí arákùnrin kan bá jà tó ń bú yìí, nítorí pé arábìnrin yìí ṣe mí lóore ni o, òun ló fà á tí arákùnrin yìí fi ń bá jà. Nígbà tí èmi àti àwọn ẹgbẹ́ mi ṣeré lọ sí òkè odò, bí a ṣe bọ́ sí ọwọ́ ọmọ kan tó ń pẹja nínú odò nìyẹn. Bí ọmọ tó ń pẹja nínú odò bó ṣe rí mi mú nìyẹn o. Ọpẹ́lọpẹ́ ọmọbìnrin yìí, òun ló gbà mí lọ́wọ́ ọmọ yìí tó dá mi padà sínú odò tí mo fi sáré padà wá sínú ilé. Nítorí ẹja tí arábìnrin yìí dà padà sínú odò ni arákùnrin yìí ṣe ń fi ọmọ bú arábìnrin yìí. Yèyé o, inú mi ò bá dùn kẹ́ ẹ pa mí láṣẹ, kẹ́ ẹ sì gbà mí láàyè láti lọ bá arábìnrin yìí kó bí mi lọ́mọ, kí n lè sanjọ́ oore tó ṣe fún mi lọ́jọ́sí. Kí ayé fi ọmọ bú mọ́, káyé fi ojú ẹ̀gàn àti àìrọ́mọbí wo ọmọbìnrin yìí. Yèyé, ẹ pa mí láṣẹ.
Gbogbo ọ̀rọ̀ tó wí lónìí, àṣẹ ti gùn.
Ni mo fi tọ̀ wá tó fi bí mi. Gbogbo oore tó ṣe níjọ́ kìíní àná lèmi wá san ẹ́ lẹ́san ẹ̀ pátápátá. Ẹ má bínú ìyá mi, bá a ti kọ́ pé máa rí ló ti rí. Òun ló jẹ́ kí n bí ọmọ tí mo bí sílẹ̀ fún yín. Ṣé rí ọmọ tẹ́ ń wò yẹn? Ó máa dirú, ó máa dìgbà, òun ló máa sin yín nítorí pé mo fi rọ́pò ara mi ni. Ọkọ mi ò, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ò lè dùn mọ́ ọ nínú, àmọ́ ẹjọ́ èmi náà kọ́. Ṣó wá rí o, gbogbo ìgbà ni màá máa wà pẹ̀lú ẹ, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mi ò ní fìgbà kankan fi ẹ́ sílẹ̀. Apá ọ̀tá kankan ò lè ká ọ mọ́, apá ayé kankan ò lè ká ọ mọ́. Ṣó wá rí ipò tó wà yìí? Ó mà kéré gan. Ipò tó ṣì ń lọ sì ga. Mi ò ní fìgbà kankan fi ẹ́ sílẹ̀. Kódà màá máa wà pẹ̀lú ẹ lóru. Ìyá mi o, ọkọ mi o, ó dàbọ̀, ó dìgbà.
Ó ti
Ọtún sẹ̀ǹgẹ̀ tó lóye ayò, ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan kì í kú lójú ẹsẹ̀.
Bàbá tó fún mi, ó máa jọ mí lójú, kódà ó yà mí lẹ́nu. Nígbà tó dé tó ní pé kí n múra pé ó fẹ́ mú mi lọ ibì kan, mi rò pé bóyá ilé ìwé ọmọ ẹ ló mú mi lọ ni. Àfìgbà tó mú mi dé ilé ńlá yìí tó wá sọ fún mi pé mi ló kọ́ ilé yìí fún. Ah! Bàbá tó fún mi, ó mà ṣe, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Iná ò ní tánwó ẹ o. Òkè òkè báyìí lọ́wọ́ ẹ máa máa lọ. Ò ní pàdé àgbákò ní agbára Ọlọ́run. Mi ò wá ní fojú sunkún wọn náà báyìí. Ó sọ fún mi, ó ní wàá dúró fún mi gẹ́gẹ́ bí ọmọ mi tí ó sì, ó dẹ̀ dúró fún mi náà. Ah, èmi fojú sunkún ẹ̀, màá dẹ̀ ṣèyàpẹ́ fún ẹ. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ mọ́mí, ẹ nígbà tí màá dúpẹ́ tó tó yìí lọ́wọ́ mi. Gbogbo nǹkan tí mo pinnu pé mo fẹ́ ṣe fún yín, mò ń rí yín gẹ́gẹ́ bí ìyá mi. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún ìyá tó bí mi lọ́mọ, tí má ṣe fún yín kò tí ì bad. Nígbà tó ọmọ yín ṣe jọ wà kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Gbogbo bí mo ṣe ń pinnu pé mo gbọ́dọ̀ tọ́jú yín, a gbọ́dọ̀ tọ́jú yín. Tí ì bá ṣe, Ọlọ́run á bínú sí mi, á punish mi. So normal yẹn ṣe, ẹ má ẹ nígbà tí dúpẹ́ kékeré mo ṣe ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe sọ náà pé Ọlọ́run á gbọ́wọ́ mi sókè. Tọ́lọ́run máa gbọ́wọ́ mi sókè débi tó yẹ kí n dé, máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Àmín, àmín.
Nǹkan ni mo tún wá fẹ́ bẹ́ẹ̀ sọ gẹ́gẹ́ bí ìyá sọ̀mọ́, torí pé mo wòye pé ó kò tí ì dàgbà jù ẹni tó lè fẹ́ yàwó lọ. Máa fẹ́ kó fojú sílẹ̀ kó lọ wá ìyàwó gidi mi kó lọ fẹ́. Èmi gangan máa dúró fún ìyàwó yẹn gẹ́gẹ́ bí ìyá ọkọ. Mo yọ̀ǹda fún ẹ láì lọ́rùn, lọ wá ìyàwó mi kò fẹ́.
Ẹ wò mọ́mì, òótọ́ lẹ sọ.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n ìpinnu tí mo ní nígbèésí ayé mi pẹ̀lú ìyàwó mi, ìyẹn ọmọ yín, pé yálà ó wà láyé ni àbí kò sí láyé, òun nìkan nífẹ̀ẹ́ mi, òun nìkan ni màá fẹ́, mi dẹ̀ ní fẹ́ lómi pẹ̀lú ẹ̀. Ìpinnu tí mo ti ní nìyẹn nígbèésí ayé mi, mi dẹ̀ fẹ́ kó yí padà. Torí tó fún mi, tó bí fún mi, ó ti tó fún mi, ó tó fún mi tó yẹ pé mi ò ní ọmọ míì sí. Bó ṣe wà ẹ́, á dirun á dìgbà, obìnrin ni á bímọ. Tí má ṣe lọ fẹ́yàwó kan sìn tó ń wò pé àkọ́bí leléyìí, ọmọ wo ló fẹ́ bí tó máa dàgbà tó, kò possible. Kódà bó jẹ́ ọkùnrin, àkọ́bí sí làkọ́bí sí máa jẹ́. Ṣe get kó máa lọ máa treat ẹ̀, mi ò ní fẹ́ rárá rárá. Ṣe rí family pàṣẹjọ wa ń sìn tó yẹ pé ẹ̀yin èmi family kan ni wa ń sìn. Tí má lọ fẹ́yàwó mi, màá tún máa ní màmá ìyàwó mi, á di pé family oríṣiríṣi. Ní káwọn ayé káyọ̀ máa gbádùn ayé wa. Ìyàwó mi ibi tó bá wà náà inú àwọn àdùn pé mi ò fún un lẹ̀. Ká mẹ́nu kúrò ní ẹ̀. Ṣé ẹ lómi ẹ̀ dára ṣá? Ṣé bá ti tán ẹgbẹ́ kìí wọn? Then Ọlọ́run ṣe ẹkú ti gba visa. Ọ̀rẹ́ mi kan ní Amẹ́ríkà, doctor ni. So mo sọ pé màá send ní àbí ká jọ lọ. So that ẹ lè lọ ṣe check up lọ́hùn.
Ọkọ mi, ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọkọ ọba dọ́bọ̀ kúkú níṣẹ́ ẹlẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Ṣé wàá rí ọmọ kan ṣoṣo tó wà lẹ̀ fún mi àti èyí á dirú àdìgbà lágbára Ọlọ́run. Àwa ní mọ̀sàárì ẹ̀, àní fojú sunkún ẹ tó máa fi ṣe bàbá fún kalẹ̀. Ọlọ́run á pèsè fún ẹ.